Iléeṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. 2020 budget defence: Buhari láwọn mínísítà kò gbọdọ̀ rìnrìn àjò lọ sí ilẹ̀ òkèèrè. Ààrẹ Muhammadu Buhari fòfin de àwọn mínísítà àtàwọn òṣìṣẹ́ ìjọba míì tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ààrẹ láti rìnrìn àjò lọ sí òkè òkun. Ọ́fíìsì akọ̀wé ìjọba àpapọ̀ ló fi ọ̀rọ̀ yìí lédè lọ́jọ́ Ẹtì. Bákan náà lọ̀rọ̀ náà wà lójú òpó Twitter iléeṣẹ́ ààrẹ. Ìgbésẹ̀ yìí ní ìjọba gbé láti fún àwọn mínísítà láǹfààní láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ilé aṣòfin àgbà lórí ètò ìṣúná ọdún 2020 fún orílẹ̀-èdè Nàìjíríà. Èyí túmọ̀ sí pé àwọn mínísítà yóò láǹfààní láti máa rìnrìn àjò padà sílẹ̀ òkèèrè lẹ́yìn tí ààrẹ Buhari bá ti gbé ètò ìṣúná lọ síwájú ilé aṣòfin tán tí wọ́n sì gbà á wọlé. Ọjọ́ Ìṣẹ́gun ni ààrẹ gbé àbá ìṣúná tó lé ní tírílíọ̀nù 10 lọ síwájú ilé aṣòfin àgbà ní Àbújá. Ààrẹ Buhari ti sọ tẹ́lẹ̀ pé òun fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní lo ètò ìṣúná tí yóò bẹ̀rẹ̀ ní oṣù kínní tí yóò sì parí ní oṣù kejìlá. Ẹ̀wẹ̀, adarí ilé aṣòfin àgbà làbújá Ahmad Lawan sọ pé àwọn aṣòfin yóò gbìyànjú agbára wọn láti rí i pé àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lórí àbá ètò ìṣúná tó gbé wá síwájú ilé. Lawal ṣàlàyé pé ilé ti ya oṣù kẹwàá yìí sọ́tọ̀ fún ẹlẹ́kajẹ̀ka iléeṣẹ́ ìjọba láti wá sọ nípa ètò ìṣúná wọn kí ó tó yá kíákíá.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.